Àsìkò yìí, ẹ káàbọ̀ síkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ní ìpalẹ̀mọ́ fún ìdíje kòmẹ́sẹ̀yọ fún ìdíje ife ẹ̀yẹ àgbáyé World Cup ti ọdún 2026, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles Jose Peseiro ló ti fi orúkọ àwọn agbábọ́ọ̀lù 23 tó fẹ́ ṣe àmúlò wọn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Lesotho àti Zimbabwe tí yóò máa wáyé nínú oṣù yìí. Àwọn agbábọ́ọ̀lù ojú mímọ̀ bíi Kenneth Omeruo, Ọlá Àìná àti Frank Onyeka gẹ́gẹ́ bí àwọn agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn, aṣọ́lé Maduka Okoye, agbábọ́ọ̀lù ọwọ́ iwájú bíi Moses Simeon, Kelechi Iheanacho àti Taiwo Awoniyi ni wọ́n ti wà lára àwọn agbábọ́ọ̀lù 23 tí akọ́nimọ̀ọ́gbá Jose Peseiro fi ìwé pè fún ìfẹsẹ̀wọnsẹ̀ méjì náà. Peseiro, ẹni tó sọ di mímọ̀ ṣáájú pé àwọn agbábọ́ọ̀lù méjì Victor Osimhen àti Samuel Chukwueze ni wọn kò ní sí ní ìkàlẹ̀ fún ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Lesotho lọ́jọ́bọ̀ ọjọ́ 16 oṣù kọkànlá lórí pápá ìṣeré àgbáyé Godswill Akpabio tó wà ní ìlú Uyo, ìpínlẹ̀ Akwa Ibom, kí wọ́n tó lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Zimbabwe lẹ́yìn ọjọ́ 3. Agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Boniface ló ti sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen ló jẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù tó bá lára mu níbàámu bó ṣe ti bẹ̀rẹ̀ dáadáa nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà látìgbà tó ti gborí wọlé. Boniface, ẹni ọdún 22, ló ti gbá góòlù 10 wọlé àti ìrànlọ́wọ́ 6 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ gbogbo tó ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen ní sáà yìí. Bákan náà ló ti gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù nínú oṣù kẹwàá níbi ìdíje líìgì orílẹ̀-èdè Germany. Bákan náà ló gba àmì ẹ̀yẹ rookie fún ìgbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Boniface, ẹni tó sọ̀rọ̀ sókè pé ọ̀rọ̀ náà wáyé látàrí bí ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen ṣe máa ń ṣe ìrànlọ́wọ́ ìdàgbàsókè fún àwọn agbábọ́ọ̀lù ọ̀dọ́ láti ní ọjọ́ iwájú tó dára bí òun lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Bí ẹ kò bá gbàgbé, agbábọ́ọ̀lù Victor Boniface ló ti jẹ́ agbábọ́ọ̀lù tó mi àwọn jù ní sáà tó kọjá níbi ìdíje ife ẹ̀yẹ Europa League. Aṣọ́lé àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United David De Gea ní ẹ̀kọ́ tí ń ṣe ojú mímu fún pé yóò máa padà sí agbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá gẹ́gẹ́ bí aṣọ́lé goalkeeper lẹ́yìn tí ó kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Manchester United. Àdéhùn rẹ̀ tẹnubọ epo kó tó finú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀. Ìròyìn sọ di mímọ̀ pé aṣọ́lé David De Gea ló ti ń sọ̀rọ̀ pọ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Real Betis lórílẹ̀‐èdè Spain láti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù náà nínú oṣù kínní ọdún tó ń bọ̀, níbàámu bí aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù náà ṣe ti ń fi àparí iṣu hàn ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ikọ̀ agbábọ́ọ̀lù Real Betis ni wọ́n ti ń rò lọ́kàn ara wọn láti fún aṣọ́lé David De Gea ní àdéhùn ọlọ́jọ́ péréte tí aṣọ́lé náà bá láǹfààní láti darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù náà nínú oṣù kínní ọdún tó ń bọ̀ lásìkò ọjà káràkátà àwọn agbábọ́ọ̀lù fún àǹfààní ikọ̀ agbábọ́ọ̀lù náà àti fún àǹfààní aṣọ́lé David De Gea. Lẹ́yìn ọjọ́ 12 ní kọ́lọ́fín àwọn ajínigbé, ìròyìn ti sọ di mímọ̀ pé Luis Manuel Diaz, bàbá agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool Luis Diaz, ló ti gba òmìnira gẹ́gẹ́ bí ìjọba orílẹ̀-èdè Colombia ti ṣe fi ìròyìn ayọ̀ náà léde lánàá lẹ́yìn tí wọ́n ti kọ́kọ́ yọ̀ǹda ìyá rẹ̀ Veronica tí wọ́n jí gbé ṣáájú lọ́jọ́ 28 oṣù kẹwàá ọdún tí a wà yìí lórílẹ̀-èdè Colombia. Àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn ọmọ ológun ló ti sọ di mímọ̀ pé bàbá náà ló ti fi ọkọ̀ òfurufú helicopter tí àwọn ọmọ ológun gbé lọ sí ibi ìtọ́jú nígbà tí wọ́n gbé kúrò lọ́dọ̀ àwọn ajínigbé.
Láti rí ìtọ́jú tó péye gbà. Lẹ́yìn náà ni àwọn yóò máa yọ̀ǹda rẹ̀ fún àwọn mọ̀lẹ́bí rẹ̀. Agbábọ́ọ̀lù Luis Diaz, ṣáájú ọmọ orílẹ̀-èdè Colombia, ló ti ṣe àfihàn àròkọ pípé fún òmìnira bàbá rẹ̀ tó kọ sábẹ́ aṣọ rẹ̀ lẹ́yìn tí ó gbá góòlù kan wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Luton lọ́jọ́ Àìkú Sunday tó kọjá. Ìfẹsẹ̀wọnsẹ̀ tó padà yọrí sí àmì ayò 1-1. Ní ìgbáradì fún ìdíje ife ẹ̀yẹ Euro 2024, ìgbìmọ̀ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè England ló ti kéde pé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè England ni yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Belgium àti orílẹ̀‐èdè Brazil ní pápá ìṣeré Wembley nínú oṣù kẹta ọdún tó ń bọ̀. Ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè England tí Southgate jẹ́ akọ́nimọ̀ọ́gbá wọn ló ti perégedé ṣáájú lóṣù tó kọjá fún ife ẹ̀yẹ Euro 2024 tí yóò máa wáyé lórílẹ̀‐èdè Germany lẹ́yìn tí wọ́n fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Italy pẹ̀lú àmì ayò 3-1. Southgate ló ti wá sọ ọ́ di mímọ̀ wípé inú òun dùn fún ìfẹsẹ̀wọnsẹ̀ alágbára méjì náà tí àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè England ti ṣe àgbékalẹ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè England. Ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè England ni wọn yóò máa gba àlejò ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Brazil lọ́jọ́ 23 kí wọ́n tó lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Belgium lọ́jọ́ 26 oṣù kẹta ọdún tó ń bọ̀. Bí ẹ kò bá gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Belgium tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè England fẹ́ kojú ló ti pèrègede fún ìdíje ife ẹ̀yẹ Euro 2024 tí yóò máa wáyé lórílẹ̀-èdè Germany. Bí yóò ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa. Àsìkò ọ̀la Jímọ̀ òní.